Ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ́n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá ló ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọ̀la èmi gan bá wọn.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká tún máa kí n pé ẹ kú dédé àsìkò yìí o. Ǹjẹ́ ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo ilé ńkọ́? Sí ọ̀dẹ̀ òdùn bí? A tún kí n pé káàbọ̀ sí ìkànnì QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí a wà tí a ti máa ń gbé gbogbo àwọn ọ̀rọ̀ náà jáde fún yín bó ṣe ń lọ. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà la máa ń sọ fún yín pé bó ṣe ń lọ òun náà làwa ṣe máa ń tẹ̀lé. Wọ́n á dẹ̀ máa ń sọ fún yín pé kángun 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 ọ̀rọ̀ tí ó dá wa lójú náà ni pé dandan ni pé á padà kángun síbi kan náà ni. Ẹ tún kú àmójúbà wa lórí ìkànnì yìí. Ọmọ ojúmọ́ kan, àṣà kan, ojúmọ́ kan, èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ kú ilé o. Ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti arákùnrin kan tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Simon Ekpa, ọ̀rọ̀ àwọn méjèèjì ó láwọn ọ̀rọ̀ kan. Ṣé ẹ mọ̀ pé Simon Ekpa, tẹ́ bá wò náà, ẹgbẹ́ ajìjàngbara òun lẹ́ńtà ń sọ yìí náà. Simon Ekpa, àwọn jẹ́ lára àwọn èèyàn tó jẹ́ ajìjàngbara ti Biafra. Olóyè Sunday Igboho, gbogbo èèyàn ló dẹ̀ mọ orú èèyàn tí wọ́n jẹ́ pé freedom fighter, ajìjàngbara ti Yorùbá Nation ní bàbá yìí. Àwọn nǹkan kan wá wà tó jẹ́ àwọn nǹkan tó dà wọ́n pọ̀. Òun nìkan tí a fẹ́ gbé yẹ̀wò ní àsìkò yìí ní eléyìí tó sì jẹ́ pé a fẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa fi ara balẹ̀, kẹ́ ẹ fọkàn tẹ̀lé wa lórí ọ̀rọ̀ yẹn bá a ṣe gbé wá àtàwọn àlàyé tá a fẹ́ ṣe. Ṣùgbọ́n ìkéde kan bẹ tí mo fẹ́ ṣe fẹ́yìn èèyàn, òun ni lórí ọ̀rọ̀ àwọn ìpolówó tá a máa ń lò lórí ètò yìí. Àwọn kan máa ń pè mí pé ìpolówó ọjà tá a máa ń lò lórí ètò wa, wọ́n ní ó ti ń pọ̀ jù. Ṣùgbọ́n mo fẹ́ sọ fẹ́yìn èèyàn pé ṣe rí ìgbàkigbà tá a bá ti upload fídíò, ẹni tí ò bá ti ní data láti wo ibi ìpolówó yẹn, ẹ̀yin lè skip ẹ̀ síwájú. Tẹ́ ẹ̀ bá ti ní data láti lè wo ìpolówó, ẹ kàn ra skip ẹ̀ síwájú, torí pé dandan ni ká polówó ọjà fáwọn tó sanwó ìpolówó. Ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ yìnyín afẹ́kọ́ clear sí yín dáadáa wípé ìpolówó ọjà òun làgùnmu wò. Àwọn èèyàn kan ló dẹ̀ sanwó fún wa pé ká máa bá wọn polówó ọjà táwọn ń tà. So tá a bá wá rí ẹnikẹ́ni tó rí pé òun ò ní data tó pọ̀ láti wo ìpolówó yẹn, ẹ lè rọra skip ẹ̀ díẹ̀ kúrò níbi ìpolówó, kẹ́ wá gbé síbi tẹ́ bá like. Àmọ́ nǹkan tó dáa jù ni pé kẹ́ ẹ gbọ́ ìpolówó tó wà nú ẹ̀ náà, torí pé tí ò bá wúlò fẹ́yìn, ó lè wúlò fẹ́yìn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ìdí nìyẹn, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù. Now, àwọn ìpolówó tó wà nílẹ̀ ìsìn, ó sì tó máa pọ̀ sí tó bá di next week. Àdúrà wa náà ni pé gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n gbàgbọ́ nínú iṣẹ́ tá à ń ṣe ni wọ́n ń gbé ìpolówó fún wa. Iléeṣẹ́ gangan tó ń bọ̀ tí pé ìpolówó tí gangan tó máa wọlé sórí ètò látọjọ́ 8 lọ. Nítorí ìdílé abẹ̀yìn àròyìn ń ṣe ló yẹ kẹ́ tiẹ̀ máa bá wa dúpẹ́ wípé àwọn èèyàn ń gbé ìpolówó ọjà fún wa níléeṣẹ́ wa. Tó iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ yìí, mo máa ń sọ fún yín pé iṣẹ́ tiwọn ni pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, pàápàá jùlọ lásìkò tí iṣẹ́ hajj ti wọlé tán. Ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ fẹ́ lọ sí Mọ́kà fún ọdún 2023, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel wọ́n ní ká sọ fún yín wípé ààyè ti sílẹ̀ báyìí o. Ìwọ tó fẹ́ lọ Mọ́kà, Mọ́kà ọdún 2023, ààyè ti sílẹ̀ fún yín báyìí. Iléeṣẹ́ Kiblatain wọ́n ní kẹ́ ẹ tètè wàá máa sanwó yín díẹ̀díẹ̀, kẹ́ ẹ lè tètè gba ààyè sílẹ̀, kó mọ̀ di pé ńgbà tí ọjọ́ bá súnmọ́ inú oṣù kẹfà ọdún òun ni Mọ́kà àtọdún 2023 máa bọ́ sí, kó má di pé ńgbà tí gbogbo èèyàn bá ti pé lẹ́ẹ̀tún máa sáré kiri pé ibo nìkan fi yín há. Ibi tẹ́lómi ti máa ń bọ́ sọ́wọ́ ní jìbìtì nìyẹn. Iléeṣẹ́ Kiblatain wọ́n ti fààyè kẹ́ tètè wàá máa sanwó yín díẹ̀díẹ̀ lọ́nà tó máa gbà rọ̀ yín lọ́rùn sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé owó tiwọn ló kéré jù. Ẹlẹ́ẹ̀kẹta ni pé Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world, ẹ nílò kẹ́ wálé, ibẹ̀ náà ti máa send visa àti tíkẹ́ẹ̀tì Saudi Arabia fún yín. Ẹ dẹ̀ jọ pàdé ní Saudi, ó tán. Bí iléeṣẹ́ Kiblatain bí wọ́n ṣe ń ṣe nìyẹn o. Nítorí ìdílé ẹjá gbọ́ polówó wọn. Lẹ́yìn ìpolówó, máa fún yín ní phone number ẹni tó ní iléeṣẹ́ ìgangan. Orílẹ̀-èdè Canada ní iléeṣẹ́ wọn wà, wọ́n dẹ̀ ní ọ́fíìsì lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n tá a bá ti gbọ́ polówó wọn tán, màá wá fún yín ní phone number wọn. Ẹ̀yin náà tètè pè wọ́n pé ẹ gbọ́ polówó wọn lórí ètò Quadri Hamzat. Ẹ sọ bí tẹ́ ẹ wà, ẹ sọ bí tẹ́ ẹ ń gbé, kẹ̀dẹ̀ sọ pé ẹ̀yin náà fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí. Ẹ bi wọ́n léèrè nípa price, gbogbo ẹ̀ ni wọ́n á ṣàlàyé fún yín. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì, òun náà ní ti iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Now, ẹ gba phone number yìí o, phone number ẹni tó ní iléeṣẹ́ gangan gangan gangan. Ọ̀dọ̀ orílẹ̀-èdè Canada ni wọ́n wà, ṣùgbọ́n all over the world ni wọ́n ti ń kó àwọn èèyàn lọ sí Saudi Arabia. Wọ́n kàn máa send ticket àti visa yín fún yín, ó tán. Phone number wọn lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà yẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ẹ má gbàgbé o, ìyẹn ti dúró bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ní ti iléeṣẹ́ OEA Apps. Iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ tó jẹ́ pé àtewé àtegbò làwọn ń papọ̀ tí wọ́n fi ń ṣèwòsàn fún gbogbo ọmọ aráyé. Ewé egbò òun ni wọ́n ń papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Tẹ́yìn náà bá wá ṣàkíyèsí pé àìsàn kan wà nù ara yín tó ń dà yín láàmú, ẹ má dára yín láàmú, ẹ tètè lọ́ máa ra gbogbo àwọn products tó ń jáde láti lè ṣe OEA Apps. Gbogbo tó bá ti dàbí àìsàn nínú ara yín, ẹ má jẹ́ máa kà lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Tẹ́ ẹ bá ṣá mọ̀ pé ara yín ò wá òkè, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀ ń ṣe àìsàn kan àbí àìsàn kan ń dà yín láàmú nínú ara, iléeṣẹ́ OEA Apps, ewé àtegbò tí wọ́n ń lọ papọ̀, ẹ lọ́ mọ́ rà á. Á fún yín ní polówó wọn. Tẹ́ bá ti gbọ́ polówó wọn tán, ẹ gbọ́ gbogbo àwọn àìsàn tí wọ́n kà lẹ̀. Ẹ wo eléyìí tó bá jẹ́ ti yín bẹ̀. Tí ò bá dẹ̀ ti sí ti yín bẹ̀, tẹ́ bá ti gbọ́ polówó tán, a máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá tiwọn náà. Ẹ lè pè wọ́n, ẹ sọ̀rọ̀ àìsàn tó bá ń ṣe yín, wọ́n á dẹ̀ sọ̀rọ̀ oògùn tẹ́ ẹ máa lò sí i. Kódà wọ́n máa DHL ránṣẹ́ fún yín ní gbogbo ibikíbi tẹ́ bá wà lágbàáyé. Wọ́n máa DHL any product tẹ́ bá ti rà lọ́wọ́ wọn, wọ́n á DHL ní o. Nítorí ìdílé, ẹ gbọ́ polówó wọn, kẹ́ ẹ gbọ́ àwọn àìsàn tí wọ́n kà á lẹ̀. Lẹ́yìn ìpolówó, á wà fún yín ní fóònù nọ́mbà wọn kó tó wá di pé á torí bọnú agbami ètò gangan lọ. Ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti Simon tó náà jẹ́ kan lára àwọn ajìjàngbara Biafra, nǹkan tá a gbé wá nìyẹn. Ẹ já gbọ́ polówó yẹn náà, mò ń bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, Along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà tiléeṣẹ́ OEA tewétegbò tí wọ́n ń gbé jáde, ẹ̀ tètè béèrè lọ́wọ́ wọn kẹ́yìn náà ra ti yín bẹ̀. Nọ́mbà tí wọ́n rèé, ẹ má gbàgbé, ẹ má dàpọ̀ o. Nọ́mbà tí wọ́n tún yàtọ̀ o, ẹ má dàpọ̀ mọ́ra wọn o. OEA níléeṣẹ́ tó ń ṣe ewé àtegbò tó fi ń ṣèwòsàn fún àwọn èèyàn. Fóònù nọ́mbà tí wọ́n lélẹ́yìí: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ lápá ti iléeṣẹ́ OEA òun nìyẹn. Ẹ jẹ́ àwọn agbami ètò lọ. DJ Babs J, ẹ kú dédé àsìkò yìí.
Àwa nìyẹn, bàbá.
Ẹ kí àwọn èèyàn lẹ́kùnrẹ́rẹ́ kán lè mọ̀ pé wà lórí ètò.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run, àtúntì dé sí ojú ọ̀rọ̀ yín, àtúntì dé sí etí ìgbọ́ yín náà ni. Àwa náà la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìfẹ́ tẹ́ ní sí wa o. Àmọ́ lóore o, àmọ́ àmọ́ àmọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé bá a ṣe ń gbé wá fún yín náà lẹ́ ń gbà. Olóòtú ti sọ ní tá a gbé wá lé ní tá a rí gbọ́, tá a dẹ̀ rí kà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, tá a dẹ̀
Ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti Simon Ekpa, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n pe àwọn àjọ ìṣọ̀kan àgbáyé láti bá wọn dá sáwọn. Ẹ kí àwọn èèyàn properly.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ti mọ̀ pé táwa ò bá rí nǹkan, táwa ò gbọ́ nǹkan, ibi Àwa ò ní sọ.
Àní sọ.
Gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe tún máa ń sọ lórí ètò yìí wípé bọ́gbọ́n bí àwa ṣe ojú táwa fi wò ó, ó lè yàtọ̀ sójú tẹ̀yìn fi wò ó níta ń bẹ̀ yẹn. Òun la ṣe máa ń sọ fún yín wípé ẹ máa fi àwọn ojú tẹ̀yìn fi wò, ẹ máa kọ sọ́ndà comment section.
Bẹ́ẹ̀ ni.
À ń kà á, a dẹ̀ ń rí. So gbogbo ẹ̀ náà kì í ṣe pé bóyá àwa náà mọ̀ tán, báwa náà ṣe lè judge ẹ̀ làwa ṣe ń wò la ṣe ń sọ ń bìbà.
Ní tó bá dẹ̀ bá ròyìn jáde, òun là ń tẹ̀lé.
Là ń tẹ̀lé. So tó bá yẹ rí lọ́dọ̀ tiyín, kì í ṣe pé kéèyàn kan wá jókòó sí àwa ò lè sọ fún yín pé àwa gbọ́n tán.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, so bẹ́yìn ṣe rí, ẹ̀yin lè rí, ẹ̀yin lè fi ojú ọ̀tọ̀ wò, káwa fojú ọ̀tọ̀ wò. Òun náà ni wọ́n ṣe ń ṣe gọ́ọ̀mẹ̀ntì ní bó ṣe yẹ kó jẹ́ pé bí wọ́n bá ṣe rí, bó bá ṣe lè ṣe ní ẹlòmíì ọ̀tọ̀ tó lẹ́lòmíì tó tún lè ṣe, tó ṣe lè ṣe. So ẹ jẹ́ kí a jọ máa fojú àgbà kájọ máa fi wo gbogbo bó bá ṣe ń lọ. Balógun Babájídé lórúkọ mi, àti dé sórí ètò yín náà nìyẹn.
Tó.
Ẹ máa bá wa ká lọ.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ pọ̀ tí ó jáde. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ fún yín kò ń ṣe pé bóyá nu àtàrí tèmi ló ti jáde o. Ojú òpó ìròyìn àwọn BBC, agbóṣùbà fáwọn BBC Yorùbá, ọ̀dọ̀ wọn láti rí ròyìn ọ̀hún. Bó ṣe wá sáré jáde la wá rò pé ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, nǹkan tó yẹ ká fi tó yín létí ni. Wọ́n ní olóyè Sunday Igboho tó jẹ́ ajìjàngbara fún ìdásílẹ̀ Yorùbá Nation àti Simon Ekpa tí ẹni náà jẹ́ kan lára àwọn tó ń jìjàgbara fún ti Biafra, wọ́n ní Sunday Igboho àti Simon Ekpa, wọ́n ní wọ́n ti ké sí àjọ àgbáyé láti dẹ́kun ìjọba Nàìjíríà látàrí ikú àwọn ajìjàngbara, wípé kíkú tí àwọn ajìjàngbara ń kú wọ́n ló ti pọ̀ jù. DJ Babs J, ojú wo lẹ fi wọ̀rọ̀ yìí? Àti Sunday Igboho àti Simon Ekpa, ó dàbí pé wọ́n ti jọ pawọ́pọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé àwọn àjọ àgbáyé kájọ kan dẹ́kun ìjọba Nàìjíríà látàrí ikú àwọn tó ń jìjàngbara. Wọ́n láwọn èèyàn tó ń kú ti pọ̀ jù. Sísọ tí Sunday Igboho àti Simon Ekpa sọ̀rọ̀, ìròyìn sì kún sálẹ̀ rẹpẹtẹ o, but opinion ti yín lórí ọ̀rọ̀ yẹn pé kí àjọ àgbáyé kán bá wọn dẹ́kun ìjọba Nàìjíríà pé pípa tí wọ́n ń pa àwọn ajìjàngbara wọn ló ti pọ̀ jù.
Ẹ ṣé olóòtú. Ṣe rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, from day one ló ti wọ́ wá, ó ti wọ́ wá láti day one, because tá bá ní ká wò dáadáa, àwọn wo ni ajìjàgbara gangan? Àwọn tó fẹ́ tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, àwọn tí wọ́n ń jà fún ìdásílẹ̀ Yorùbá Nation, àwọn tí wọ́n ń jà fún Biafra táwọn náà fẹ́ wà, tó fẹ́ dá wà, àwọn tí wọn ò gbà Tí wọ́n gbà fún Nigerian government. But tá bá tún wá ní ká tún wò wọ́n, ṣé a lè pè wọ́n ní ọ̀tá Nigerian government? Àwọn ajìjàgbara yìí, ṣá lè pè wọ́n ní ọ̀tá Nigerian government? Wọn ò kí ń ṣe ọ̀tá fún àwọn Nigerian government, but àwọn ìjọba Nàìjíríà, wọ́n rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá.
Ẹni wọn kì í ṣe ọ̀tá.
Wọn kì í ṣe ọ̀tá.
Ṣùgbọ́n àwọn ìjọba Nàìjíríà rí wọn bí ọ̀tá.
Wọ́n rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Ìdí tọ́dẹ̀ máa fi rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá ni pé wọ́n wò ó pé wọn ò fẹ́ kí ìsinmi, wọn ò fẹ́ káwọn èèyàn fẹ̀dọ̀ lórí òróǹro. Wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Ṣẹ́dẹ̀ rí, ọ̀nà méjì ló pín sí. Ó dàbí ẹni tí adigunjalè tó ń yọ lẹ́nu nílé ẹ̀ ni, tó ń yọ nílé ẹ̀, tó ń yọ lẹ́nu nílé, tó náà bá ní chances wọ́n ń bọ̀ adigunjalè, wọ́n fẹ́, ó mọ̀ pé wọ́n ń bọ̀ àkóhun lẹ́rù, òun náà láti gbáradì. Òun ni issue pé wọ́n ń pa wọ́n.
Òun ni iṣu pípa fi bẹ̀rẹ̀.
Ní pípa fi bẹ̀rẹ̀, because àwọn ń wò ó pé wọ́n ń destruct ìjọba àwọn, wọ́n ń dààmú àwọn, wọ́n ń dààmú government àwọn, wọn ò jẹ́ káwọn ní peaceful government. But tá bá tiẹ̀ ní kákọ́ tiẹ̀ kọ́kọ́ wò pé kí ló fà táwọn people yìí tó fi ń obstruct government àwọn, tó fi ń disturb àwọn, ó yẹ ká wò káwọn government kọ́kọ́ jókòó pẹ̀lú àwọn ajìjàgbara ni pé kí ni tẹ́ ẹ fẹ́. But àwọn ìjọba kọ̀, wọn ò ṣe yẹn. Àwọn ajìjàgbara náà dẹ̀ wọ́n ti gbìyànjú, tabaníkà wò dáadáa, wọ́n ti gbìyànjú wípé a fẹ́ bá government sọ̀rọ̀, but government ò ní fún wọn ní listening ears, wọn ò ní dá wọn lóhùn. Kò ju wípé òun ló máa bí wípé kọ́ máa disturb, kọ́ máa sọ pé àwọn ok, àwọn ò ṣe lábẹ́ government mọ́, lábẹ́ government Nàìjíríà mọ́, àwọn fẹ́ lọ dá wà ní. Òun ló máa jẹ́ kí àwọn ìjọba Nàìjíríà kọ́ máa wá rí gẹ́gẹ́ bí wípé ọ̀tá ìjọba ni wọ́n. Tẹ́lẹ̀ mọ̀, ìwọ tó ti mọ̀ pé ọ̀tá mi lélẹ̀, wọn ò ní fojú re wòyàn. Wọn ò ní fojú re, wọn ò ní fi wòyàn. Òun ni tó òun ló bí pé tó bá ti lè rí àwọn ajìjàgbara yẹn, wọ́n ń pa wọ́n nípakúpa ni. Òun ló ń jẹ́ kí àwọn ìjọba máa pa wọ́n nípakúpa. Kò wá yẹ kó rí bẹ́ẹ̀. Kò wá yẹ kó rí bẹ́ẹ̀, because tẹ́ bá ní pé ẹ fẹ́ máa pa wọ́n, àwọn mélòó ló máa kù tẹ́ fẹ́ ṣèjọba lé lórí? Àwọn mélòó ló fẹ́ kù? Tẹ́ ẹ ókè sí Yorùbá, wọ́n ti dìde pé àwọn fẹ́ lọ, wọ́n ń jìjàgbara pé àwọn fẹ́ lọ. Biafra ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Ṣé wọ́n fẹ́ pa gbogbo Yorùbá run lórí wípé ẹ̀yin fẹ́ ṣèjọba, kẹwàá pa Ìgbò náà run? So orí bíbẹ́ kọ́ lórí
lògùn orí fífọ́. Ok, ìròyìn wa, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá bẹ́ sílẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, afẹ́kẹ́ máa bá wa kà lọ. Wọ́n ní ẹgbẹ́ ajìjàǹgbara ilẹ̀ Yorùbá àti ti ilẹ̀ Ìgbò, wọ́n ní wọ́n ti ké sí àjọ àgbáyé láti fa ìjọba Nàìjíríà létí kó jáwọ́ nínú fífi ẹ̀mí aráàlú ṣòfò. Nínú àtẹ̀jáde kan tí ajìjàǹgbara Yorùbá Nation, ìyẹn Sunday Igboho, àti ajìjàǹgbara ti Biafra Simon Ekpa, wọ́n ní nínú ìròyìn kan tí wọ́n fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn ni wọ́n ti fi ọ̀rọ̀ náà léde o. Gẹ́gẹ́ bí ohun tí àwọn méjèèjì sọ nínú àtẹ̀jáde náà, wọ́n ní ogunlọ́gọ̀ èèyàn ní iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà ti ṣekú pa látàrí pé wọ́n ń pè fún òmìnira ilẹ̀ wọn. Wọ́n ní jẹ́ mọ̀ pé èèyàn bíi 29,000 ní ìjọba ti pa ní ilẹ̀ Yorùbá. Ìgbòho àti Ekpa sọ pé ìjọba ń pa àwọn èèyàn tí kò ṣẹ̀ nítorí pé wọ́n ń fẹ́ òmìnira ilẹ̀ wọn. Àtẹ̀jáde ọ̀hún ní a fẹ́ sọ níwájú gbogbo àgbáyé pé ojoojúmọ́ ni ìjọba Nàìjíríà ń ṣekú pa àwọn ọmọ ilẹ̀ Yorùbá àti Biafra.
Kò dín ní ẹgbẹ̀rún 29 aláìṣẹ̀ ọmọ Yorùbá tí wọ́n ti ṣekú pa, nígbà tí nǹkan bíi mílíọ̀nù 1.5 ó lé èèyàn tí wọ́n ti sá lọ sí ilẹ̀ Benin Republic. Ní ti Biafra, wọ́n ní nǹkan bíi 55,000 èèyàn ni wọ́n ti pa, 10,000 di àwátì, 7,000 wà ní àtìmọ́lé lọ́nà àìtọ́, nígbà tí mílíọ̀nù 3 di aláìrílégbé. Wọ́n fi kún pé kò ní pé àwọn kò ní gbà kí iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà máa pa àwọn èèyàn àwọn ní ìpakúpa láì nídìí mọ́. Ẹjá kó dáadúró bẹ̀ náà. Mo lérò pé ẹ gbọ́ díẹ̀ lára àwọn ọ̀rọ̀ yẹn, ìṣekúpa ní nǹkan kan yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé èèyàn pọ̀ tó bẹ́ẹ̀ tá a lè sọ pé bóyá wọ́n ṣekúpa tó tó bẹ́ẹ̀ gẹ̀ abẹ́rẹ́ àwọn nǹkan tí wọ́n kà lẹ̀ kalẹ̀?
Bẹ́ẹ̀ni. Ṣẹ́rí, òun ni mo ṣe máa ń gbóṣùbà fún BBC. Wọ́n máa ń ṣe proper investigation. Òun náà ló ń jẹ́ káwa náà máa tẹ̀lé wọn because wọn ò lè fún wa lófo, wọn ò lè parọ́ fún.
Bẹ́ẹ̀ àbí British Broadcasting Corporation ni.
Bẹ́ẹ̀ni. Ṣẹ́rí, ojoojúmọ́ ni uprising wà, uprising débi wípé àwọn kan tó tẹ̀ ti declare wanted gan wọ́n pọ̀ because tó ti Declare wọn wanted.
tó jẹ́ pé ti declare wanted.
Tabaníkà wò dáadáa, ojoojúmọ́ tó bá ti rí wọn wípé bóyá wọ́n jìjàgbara, wọ́n fẹ́ gbalẹ̀ wọn, wọ́n fẹ́ ṣe kinní kan o, government máa declare wọn as wanted, wọ́n á declare wọn as terrorists, wọ́n á declare wọn. Wọ́n dẹ̀ ń fún àwọn ọlọ́pàá yìí, wọ́n ń fún wọn lágbára débi pé tó bá ti rí wọn, kó pa wọ́n pàkúpa ni. Ẹni tó dẹ̀ ti declare as wanted, ẹni tó ti declare as wanted, tó yẹ ọlọ́pàá bá rí mú tẹ́tẹ̀ mọ́, ìjọba tiwa kò dàbí ta àwọn òyìnbó tó jẹ́ pé wọ́n máa ní alive làwọn fẹ́.
Pa wọ́n pakúpa.
Tọ̀dọ̀ tiwa, dead or alive ni. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá tiwa, inú wọn máa ń dùn bí ìgbà tó ní kọ́ lọ pa ọ̀yánú gbó ni. Tó bá ti lè rán wọn ṣẹ́ báyìí, they are ready to kill. Wọ́n máa shoot bó ṣe wù wọ́n ni torí pé wọ́n ìjọba ti fún wọn lágbára àti máa shoot. Tó bá dẹ̀ máa sọ, wọ́n á ní wọ́n disturb government ni. So tá bá ní ká wò dáadáa pé ojoojúmọ́ táwọn èèyàn ń jáde tó ń protest against the government, instead of kẹ́ jẹ́ kí wọ́n ṣe kọ́ like kọ́ jókòó, kí government jókòó tubí nùbí pẹ̀lú wọn pé kí ni nǹkan tẹ́ fẹ́. Ok, n tẹ́ ń rí kọ́ fún yìí kì í ṣe bó ṣe yẹ kó lọ rè, bó ṣe yẹ kó lọ, bó ṣe yẹ kó lọ, bó ṣe yẹ kó lọ rè. Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n á wá rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá ìjọba, wọ́n á wá declare war against wọn. Òun ni wọ́n ń pa àwọn èèyàn bó ṣe wù wọ́n ni. Ká tiẹ̀ wá rí pé bóyá nǹkan tí wọ́n ń ṣe ò dáa, ẹ ń láti call wọn into order, kì í ṣe pípa ló kàn.
Kì í ṣe pípa ló kàn.
Torí tẹ bá ní pé pípa ló kàn, ẹ̀yin náà ṣà ń ṣèjọba in a wrong way tó jẹ́jẹ́ wípé wọn ò ti torí ẹ̀ Wọn ò dẹ̀ ti torí ẹ̀ kọ́ ni wọ́n fẹ́ pa ẹ̀yin.
Àbí wọn mọ̀ pé báwọn ń ṣe ò dá ni. Wọn tiẹ̀ lágbára àti pa wọ́n.
So that is just it. N tó fi lè mú àwọn èèyàn tí wọn ò lè judge yín, because you always find justification for yourself. Àwọn people tó fẹ́ tó ń jìjàgbara yìí náà, wọn àwọn náà ní reason táwọn náà fi ń ṣe nǹkan táwọn náà ń ṣe, and you just need to call them láti bá wọn sọ̀rọ̀, láti jẹ́ kó mọ̀ wípé ok, ìjọba tẹ́lẹ̀ fẹ́ gbà, ẹ fẹ́ gba orílẹ̀-èdè, kò ń ṣe báyìí, kì í ṣe báyìí, kì í ṣe báyìí ni, báyìí ni, báyìí ni, báyìí ni. Ẹ láti ṣàlàyé fún wọn, kì í ṣe pípa. Ẹ need láti máa pa wọ́n.
Ní táwọn ìjọba wa sọ ni pé àwọn ti sọ sọ sọ, wọ́n ní wọn gbọ́ ni.
Ṣẹ́rí Alhaji, wọ́n ń tọ́ máa sọ nìyẹn pé wọ́n sọ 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 sọ. Àwọn ò lọ sọ fún? Àwọn ò lọ sọ fún? Do you make it publicly? Wọn ò ní ṣe gbogbo àwọn nǹkan yẹn. Wọ́n máa sọ pé àwọn ti sọ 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 sọ. Àwọn wo ni wọ́n sọ fún? Àwọn wo ni wọ́n pè tó sọ fún, tí wọ́n ṣe àwọn àlàyé fún? Àmọ́ at the end of the day, wọ́n lè declare Pé kó lọ máa pa wọ́n. Wọ́n lè declare pé kó lọ máa pa wọ́n. Tábàdẹ̀ ní ká wò dáadáa ẹ, just of recent, èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta
Tó kọjá lọ́jọ́ ni.
tó kọjá lọ. Lóòótọ́, ẹ lè ti rí pé nǹkan tó ń ṣe ò dáa, but your right does not shoot, because kí ni àwọn people yìí? Mi ò rò bóyá wọ́n ready ogun àbí nǹkan kan. They are just doing their peaceful protest. Ok, tálẹ́gbàwé àṣẹkẹ tó ṣe kínní? Mo fẹ́ ṣe example kan. Nígbà tí à ń ṣe, wọ́n ń ṣe protest kan, wọ́n ń ṣe ní Nàìjíríà. Àwọn ń ṣe àwọn protest yẹn and every country náà ń ṣe, àwọn Nigerians tó wà ń bẹ̀ náà ń ṣe.
Ní káàkiri káàkiri gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé. Nínú ìlú tá wà yìí ní Ghana, àwọn kan náà kóra wọn jọ pé àwọn náà máa ṣe. Ṣé mọ̀ wípé bọ́ ṣe bẹ̀rẹ̀, wọn ò gbàwé àṣẹ, wọn ò ṣe kankan. Nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀, ọlọ́pàá jáde sí wọn, wọ́n ní, "Ṣe gbàwé àṣẹ kẹ́ tó ṣe protest yìí?" Wọ́n dẹ̀ ní rárá. Wọ́n dẹ̀ ní ok, ní tó bá ṣẹlẹ̀ ní pé ẹ̀ ń destruct activities àwọn èèyàn.
Lílọ bíbọ̀ àwọn èèyàn.
Ẹ jọ, ẹ jẹ́ kó stop ní bíbá ẹ̀, kí everybody máa lọlé, ẹ lọ gba Ìwé àṣẹ.
ìwé àṣẹ. pé ẹ fẹ́ ṣe protest.
Ẹ fẹ́ ṣe protest. Ìlú onílùú la wà yẹn o, and táwọn yẹn bá tiẹ̀ gbé, tó bá múyàn, wọ́n ní right because ìlú wa, ìlú àwọn ni, but wọ́n fi ọpọlọ ṣe ń pé àwọn ò ní right láti arrest anybody.
láti sọ pé ìlú àwọn ni.
The only thing tí wọ́n need ni pé láti educate wọn pé you need ẹ need àwọn nǹkan báyìí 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 báyìí.
Báyìí ló ṣe yẹ kẹ́ ẹ ṣe, báyìí ló ṣe yẹ kẹ́ ẹ ṣe.
Then ibẹ̀ ni gbogbo everybody gbàdélé pé ok, àti ẹ̀dúpẹ́ pé Wọ́n bá wa sọ̀rọ̀, because tó bá kó bá pàdé àdébẹ̀ ń sìn, tó bá kó everybody, wọ́n jàre.
Wọ́n tiẹ̀ bá wa sọ̀rọ̀.
The same thing ní ìlú onílùú nìyẹn o. Ká bọ̀sibọ̀sí ìlú tiwa.
Ọ̀rọ̀ àlàyé yín yé mi dáadáa.
Ìlú tiwa, you need to educate them. Ok, ibi tẹ́ ẹ dé yẹn, ẹ jẹ́ ká fi mọ bẹ́ẹ̀ yẹn, ẹ lè kọjá ibi tẹ́ wà yìí torí báyìí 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 báyìí. Ta lẹ gbàṣẹ lọ́wọ́ ẹ̀? Ta lẹ ṣe gbá, ta lẹ ṣàwo? But tí wọ́n nígbà tí ẹ̀dẹ̀ ti rí pé wọ́n ti kọ́ tí ikú nìyẹn yọ, still ẹ ní right láti sọ pé ẹ fẹ́ shoot, because o lè kọ́lẹ̀ ńlé, wọn ò bá yín ja ìjàkadì. You just need to arrest them. Ẹ need láti pa wọ́n.
Ok, ojú wo lẹ fi wá wo ọ̀rọ̀ tí Sunday Igboho àti Simon Ekpa? Ojú wo lẹ fi wo bíbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ àjọ àgbáyé pé kí wọ́n dá sọ̀rọ̀ tó wà nílẹ̀? Torí wọ́n sọ pé Igboho àti Ekpa, wọ́n níbi tó lè dé, wọ́n tó ké sí àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, UK, France, Germany, Russia, China àtọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè míì tó lẹ́nu lágbàáyé pé kí wọ́n yà tètè dá sí ọ̀rọ̀ ìjọba Nàìjíríà o, gẹ́gẹ́ bí wọ́n ṣe dá sí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú míì tí ó lẹ́nu bíi orí bíi Sudan. Sísọ àbí kí n sọ pé bíbéèrè tí Ìgbòho àti Ekpa ń béèrè pé kí àwọn àjọ àgbáyé míì tó lẹ́nu dá sọ̀rọ̀ yìí, ojú wo lẹ fi wò ó?
Ẹ ṣe olóòtú.
Ìbéèrè wọn yẹn, ojú wo lẹ fi wò ó?
Ẹ de ìbéèrè tó béèrè, ìbéèrè tó dáa ni. And step tí wọ́n take yẹn, step tó dáa ni, nítorí àjọ àgbáyé nígbà tó ti rí pé ìjọba Nàìjíríà ò lè ṣe mọ́, wọn ò ready àti gbọ́ ju pípa yẹn náà lọ. The best thing ni pé káwọn àjọ àgbáyé kọ́ wá dá sí, kọ́ dẹ́kun wọn. Àwọn ni wọ́n tún lè dẹ́kun ni pé nínú ìlú yín o, wọ́n fẹjọ́ sùn pé báyìí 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 o, a fẹ́ mọ́, torí tí àjọ àgbáyé ò bá wá, ìjọba Nàìjíríà máa wò pé àwọn ń ṣe nǹkan tó right ni. Lábẹ́ òfin dẹ̀kẹ̀rẹ̀, àyè ò fàyè gbà rárá.
Àyè ò fàyè gbà.
Kò fàyè gbà pé kó máa pa èèyàn anyhow. Ẹni pààyàn gan, Ṣe bó máa lọ fún trial ni? Wọn ò lè sọ pé torí pé àwọn ti rí ń pọ́ pààyàn káwọn náà kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa instantly.
Àwọn ní àwọn lè ṣe bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. Kábọ̀sibọ́sí pé eléyìí wọ́n ń jìjàgbara ni. Wọ́n ń jìjàgbara ni, kì í ṣe pé bóyá wọ́n pààyàn àbí nǹkan kan. So the step tí olóyè Sunday Igboho
àti ọ̀gbẹ́ni Simon Ekpa àti Biafra.
Ekpa ṣe Bẹ́ẹ̀ ni, the best step tó lè take tó lè jẹ́ kí ìjọba Nàìjíríà kó dẹ́kun pípa àwọn ajìjàgbara.
A fẹ́ kí àjọ àgbáyé dá sí ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe dá sí ọ̀rọ̀ Sudan àtàwọn orílẹ̀-èdè míì. Ìròyìn ní wọ́n sọ síwájú sí pé ohun tó dára ni bí àjọ àgbáyé ṣe dá sí ọ̀rọ̀ ìfẹ̀míṣòfò tó wáyé ṣáájú ní orílẹ̀-èdè Sudan àti orílẹ̀-èdè míì. Àtẹ̀jáde náà ní ohun tó dáa ní àjọ àgbáyé ṣe lásìkò tí wọ́n dá sí ọ̀rọ̀ Sudan o. Irúfẹ́ ohun tó wáyé ní Sudan àti Yugoslavia, òun náà ti irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ náà ti ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí. Kò sì yẹ kí àjọ àgbáyé dákẹ́ lórí ọ̀rọ̀ náà. Wọ́n wá parí àtẹ̀jáde náà pé ọ̀rọ̀ náà lè burú ju bó ṣe wà lọ tí àjọ àgbáyé kò bá tètè ké pe ìjọba Nàìjíríà kó ti ọwọ́ ọmọ rẹ̀ bọ́ aṣọ. Lẹ́yìn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ṣé ẹ mọ̀ pé ìjọba lágbára lórí ẹnikẹ́ni?
Bẹ́ẹ̀ni.
Bó tiẹ̀ jẹ́ pé aráàlú náà ló dìbò fúnjọba.
Bẹ́ẹ̀ni.
Ìjọ́rọ̀ tí wọ́n sọ yìí ìjó lè nípa lára ìjọba Nàìjíríà?
Ẹ ṣe olóòtú, ó lè nípa, àmọ́ with strong backup náà ni.
Ló máa jẹ́ kó nípa.
Ló máa jẹ́ kó nípa. Ok, ó dàbí kẹ́ ní ilé iṣẹ́ ni, bẹ́ẹ̀ ṣe ní ilé iṣẹ́ yìí, ẹ ti ń gbọ́ wùnùwùnù pé yàn kan ń kówó jẹ
nínú ilé iṣẹ́.
Nínú ilé iṣẹ́. Àmẹ́yìn ẹ tí fojú rí, but ẹ ń rí Traces ẹ̀.
traces.
Ẹ wá wò pé ok, fine, tí n bá ní kí n filẹ̀, kí n dúró, kí n gbámú, nǹkan lè lọ ti bàjẹ́.
Á fẹ́ dàbí ju ẹ̀jú lọ, ìyà ní fi jẹ́ èèyàn.
But gẹ́gẹ́ bí ọ̀gá iléeṣẹ́ tó láṣẹ, ẹ máa wò pé ah, jẹ́ kí n kọ́kọ́ call bọ̀bọ̀ yìí into caution
kó tó di pọ́nrọ́ burú jù báyìí lọ.
Ọ̀rọ̀ aburú ju bó ṣe yẹ yìí, bó ṣe wà yìí lọ. Òun ni issue tó wà nílẹ̀ ń sìn pé ìjọba ti àjọ àgbáyé
àjọ àgbáyé
kó tètè caution wọn kó tó di pé ó burú ju bó ṣe yẹ yìí lọ. Tọ́jú abá ní ká fún wèrè láyè kó ṣe òkú yẹ bó ṣe wù.
Ah, wèrè ọba nǹkan jẹ́ o.
Ó lè sún jẹ. Òun dẹ̀ ni issue ti Nàìjíríà pé tó bá ní kòkò àwọn pé ìjọba Nàìjíríà kó máa ṣe bó ṣe wù títí tó máa fi pa gbogbo ìdajì Nàìjíríà tán, àwọn máa believe pé àwọn ń ṣe nǹkan tó dáa ni. So the best thing ni pé kí ìjọba àgbáyé kó jáde with strong warning, kó fún wọn wípé wọn ok. Mo tún fẹ́ fi ṣe àfiwé kan. Nígbà tí ìjọba tó ń rí sí ìjọba Nàìjíríà tó ń kojú bọnú sport nígbà yẹn lọ́hùn, FIFA ní àwọn ò fẹ́ bí ìjọba Nàìjíríà ṣe ń ti ojú bọnú sport activities ní Nàìjíríà.
Báwọn ò fẹ́ bọ́ ṣe
Àwọn ò fẹ́ bọ́ ṣe ń ti ojú bọ̀. Ìyẹn tẹ̀ tún jẹ́ pé ìjọba ló ń kówó lẹ̀, ló ń ṣe gbogbo ẹ̀ o, but FIFA ní àwọn ò fẹ́, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa ban wọn. Wọ́n dẹ̀ ban Nàìjíríà. So the same thing ó ní láti apply ní àjọ àgbáyé pé tí o bá dẹ́kun, àwọn nǹkan báyìí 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 máa ṣẹlẹ̀, àwọn nǹkan báyìí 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 la máa ṣe, ìgbésẹ̀ báyìí la máa tẹ̀lé. So mo fi sọ fún òun ni mo lèmi fi sọ pé ó máa nípa.
Ó máa nípa.
With strong backup.
Torí wọ́n ní ìjọba amúnimóògùn.
Bẹ́ẹ̀ni.
Kò sí bọ́pọ̀lọpọ̀ àwọn yẹn ṣe ń lérí mọ́jọba tó ní tíjọba ń sọ ni pé tinú tàwọn náà làwọn ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo ìjọba tó wà káàkiri káàkiri, lẹ́kùnlẹ́kùn, ẹlẹ́kùnjẹkùn ní Nàìjíríà, àwọn gbàgbọ́ pé tí ìlú bá pín lórí tàwọn, wọ́n rí i pé ó ṣeé ṣe kí ìjẹ ó ṣeé ṣe kó dínkù.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó wà nílé Haúsá, ó ti rí i pé ṣé ilé Haúsá nìkan lòun ti àwa máa rówó. Àwọn tó jẹ́ ti Yorùbá ti rí i pé ṣé ilẹ̀ Yorùbá nìkan làwọn ti máa rówó. So mo lérò pé bóyá tí àwọn ṣe takú nìyẹn. Now, ká má rogun, ká má rí ọ̀tẹ̀, ká má rí ọ̀rọ̀ ìpànìyàn ojoojúmọ́. Already ìpànìyàn ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sógun. Ẹ dúró, ìjọba Nàìjíríà àtàwọn ajìjàngbara tí wọ́n bá pera wọn kalẹ̀ ní tùbínùbí, ṣé ó lè fòpin sí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ ní ìlú ni, àbí yẹn ni ó sọ pé ká rí adarí míì tí yóò tún lù ṣe?
Ẹ ṣe olóòtú. Tí wọ́n bá pera wọn ní tùbínùbí, tó pe party A àti party B together, tọ́jọ́ sọ̀rọ̀, ó máa fòpin sí gbogbo ìlà ìlò tó wà nílẹ̀.
Ó lè fòpin sí.
Ó máa fòpin sí ni, kì í ṣe pé ó lè. Ó máa fòpin sí because àwọn èèyàn á ti rí i wípé ibẹ̀ ẹni solution náà ti máa jáde pé kí ni tẹ́ fẹ́ ká ṣe
lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Kí ni idea tẹ́yìn náà lè múlẹ̀? Èyí tó bá dá ń bẹ̀, wọ́n á mú lò. Èyí tí ò bá dá ń bẹ̀, wọ́n á drop ẹ̀.
Wọ́n á yọ kúrò.
Problem tá à ní Nàìjíríà, tá à ń face Nàìjíríà sí nìyẹn, nítorí tí a bá ní pé ah, kò kàn mí, kò kàn mí, ẹ n tó bá wù kálukú, ẹ mi ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ, kálukú máa ma ṣe ń tóun ni. Kí lẹ rò bóyá jẹ́ kí Ghana wà bó ṣe wà? Tí gọ́ọ̀mẹ̀ntì wọn bá ti ṣe nǹkan kékeré tó ní wọn lára, wọn á kígbe. Gọ́ọ̀mẹ̀ntì wọn máa listen. Lóòótọ́, wọ́n lè máa tàn wọ́n o.
Ṣùgbọ́n a sì kọ́kọ́ listen sí wọn náà.
A ti kọ́kọ́ listen sí wọn ná. A kọ́kọ́ dẹ okùn yẹn díẹ̀, a máa fún díẹ̀ díẹ̀ padà, a máa fún díẹ̀ díẹ̀ padà. Òun lọ̀rọ̀ epo tó ṣẹlẹ̀ ní of recent, nígbà tí ọ̀wọ́n gógó epo lọ sókè tó wọ́n gan, tó yẹ pé òun ni the most expensive petrol ní West Africa. Ghana tá a wà yìí, àwọn lè po wọ́n wọ́n jù. Gbogbo aráàlú bẹ̀rẹ̀ sí ní kígbe, dọ́là lọ sókè, petrol lọ sókè, gbogbo nǹkan wọ́n, owó mọ́tò lọ sókè, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kígbe káàkiri. Kò pẹ́ kò jìnnà, gọ́ọ̀mẹ̀ntì wọn ní òun ti gbọ́, ó dá padà sílẹ̀ díẹ̀. Níjẹta oníjẹta yìí, Ó dá padà díẹ̀, ara tu àwọn èèyàn díẹ̀.
díẹ̀ díẹ̀ náà ni.
Níjẹta oníjẹta yìí, wọ́n tún ti announce pé máa increase owó epo on the 1st of February, tọ́dẹ̀ tí táwọn èèyàn ti ń gbáradì. Kí ìjọba wọn wá sọ pé àwọn ò ní gbà, àwọn ò ní gbà, pé ibi táwọn fẹ́ filẹ̀ sí nìyẹn. Ibẹ̀ ilẹ̀ tí máa rí pé wàhálà máa ṣẹlẹ̀. Ibẹ̀ ilẹ̀ tí máa rí táwọn kan máa náà fẹ́ protest, táwọn fẹ́ ṣe gbá, táwọn fẹ́ ṣàwo. So tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà táwọn náà bá lè jókòó pé kí ni nǹkan tẹ fẹ́, ok, nǹkan báyìí ti lọ sókè jù. Ìdí ìtọ́kọ̀ problem tá a máa ní Nàìjíríà ò ju wípé gọ́ọ̀mẹ̀ntì máa ṣòfin pé àwọn nǹkan báyìí fẹ́ wọ́n o, wọn ò ní give reason Tó ṣe fẹ́ wọ́n.
tó ṣe fẹ́ wọ́n.
Àwọn tẹ̀dẹ̀ ń ṣe ìjọba lórí wọn, wọn ò ń ṣe ọ̀dẹ̀.
At least ọ̀yẹ́ kan mọ̀ pé nǹkan báyìí ló fà á o.
Nǹkan báyìí ló fa o, nǹkan báyìí ló fa ní tá a fi gbé wọn tó fi lọ sókè rè, ohun tá a fi fowó pín wọlé nìyí o, nǹkan nǹkan àti wò ó pé báwo la ṣe lè ṣe o, ta lè bọ́ nínú báyìí o, báyìí o, báyìí o, lẹ́yìn ká fowó kún nǹkan báyìí ni o. Àwọn àlàyé tó yẹ kó máa ṣe nìyẹn, kó máa jẹ́ káwọn èèyàn mọ̀. You have to educate them.
pé ìdí báyìí ni.
Ìdí rẹ̀ ta fi ń ṣe nǹkan báyìí o, ta fi ń ṣe nǹkan báyìí o. Àwọn èèyàn á lè understand, á lè yé àwọn èèyàn. Àmọ́ irọ́ ni, tẹ́yìn bá ti ṣe, ẹ ti ṣe nìyẹn, kò séyìí tó kàn yín.
Kò dẹ̀ sẹ́ni tó lè mú wọn sí.
Kò sẹ́ni tó lè mú wọn sí. Ẹ wá ní kẹ́ má rí wàhálà.
Ok, tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ ilé ìtúta sí wa létí ta ni a mú wá, òun náà láti mú wa yẹn láti kàn ní QH Radio Studio tá a wà ní Accra ní Ghana. Ẹ já dádúró lápá bí DJ Babjé, ẹ dágbére fáwọn èèyàn.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wò wá, tí wọ́n gbọ́ wá.
A kò ní sọ tán, ọ̀rọ̀ tó ń bọ̀ tá a tó padà gbé wá.
Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ ó dìgbà kan ná. DJ Babjé lórúkọ mi. Ẹ ká má fàìsàn ló gbà lágbára Elédùmarè. Àwa la máa máa wá, ẹ̀yin náà la Ó dìgbà kan ná.
ẹ̀yin náà la máa bá. Tó ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa ò. Quadri Hamzat òun ló kọ mi.
Ẹ ṣé o, á tún pàdé.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.